Àwọn sójà àwọn tó ti gbé ọ̀gá àwọn ẹgbẹ́ darandaran, ìyẹn ẹgbẹ́ Fúlàní darandaran lórílẹ̀‐èdè yìí, Miyetti Allah Kautal Hore, ìyẹn Alhaji Abdullahi Bódìjọ, tó sì jẹ́ pé dàsìkò tí a ṣàkójọpọ̀ ìròyìn yìí, inú àtìmọ́lé àwọn sójà ìní Abdullahi Bódìjọ tó jẹ́ olórí àwọn Fúlàní darandaran ni ló wà ní ìlú Àbújá. Bí ẹ kò bá gbàgbé, ní ọdún tá a wà yìí ní àwọn sójà ni wọ́n gbé Abdullahi Bódìjọ ní ìpínlẹ̀ Nasarawa lọ́fíìsì ẹ̀, tí wọ́n sì tì í mọ́lẹ̀, kódà tó pẹ́ ní ọgbà ẹ̀wọ̀n àtìmọ́lé sójà dáadáa kó tó fojú ẹ̀ bá ilé ẹjọ́, ṣùgbọ́n tó padà fi sílẹ̀ lẹ́yìn tí àwọn alágbára Fúlàní tó bá bẹ ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n lójijì ni ìròyìn mà tó jáde nígbà tí ẹni tó jẹ́ àbúrò fún Abdullahi Bódìjọ tó pariwo síta wípé àwọn sójà àwọn ti tún ẹ̀gbọ́n òun, èèyàn Abdullahi Bódìjọ, àwọn tó tuntun gbé o. Kódà ó jẹ́ kó di mímọ̀ pé inú ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí iná gbé bàbá náà tó sì ló ti wà látìmọ́lé àwọn sójà. Ǹjẹ́ kí ló tún ṣẹlẹ̀? Kí ni Abdullahi Bódìjọ lórí àwọn Fúlàní darandaran tó ṣe fáwọn sójà? Àbúrò ẹ̀ tó sọ̀rọ̀ ní ọ̀rọ̀ tí ò tiẹ̀ kàn lọ́wọ́ lẹ́sẹ̀ ni wọ́n gbé sí, àti wípé baba ńlá yẹn jẹ́ ní ọ̀rọ̀ náà. Ó ní ọkùnrin ọ̀gá sójà kan tó jẹ́ jẹ́nẹ́rà ló ń kọjá tí ó sì ní èdè àìyedè pẹ̀lú àwọn Fúlàní darandaran kan ní ìpínlẹ̀ Nasarawa. Ó ní níṣe ni inú bí ọ̀gá sójà náà tó gbé ìbọn jáde tó sì ṣínà ìbọn fún àwọn màálù àwọn Fúlàní náà. Ó ní màálù tí ọkùnrin ọ̀gá sójà náà pa kò lóǹkà, nítorí pé ọta abẹ ó pa àwọn màálù náà sílẹ̀ rẹ́kẹrẹ́kẹ́ ni. Ó lélẹ́yìí ló máa bí àwọn Fúlàní nínú nítorí pé ó ti mọ iye gbèsè tó kó wọn sí. Wọ́n ní dípò eléyìí níṣe ni wọ́n ya bo ọ̀gá sójà náà, wọ́n gba ìbọn ọwọ́ ẹ̀, wọ́n sì fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́ nítorí pé wọ́n mọ̀ pé ọ̀gá sójà ni àwọn gbọ́dọ̀ lù ú, àwọn ò gbọ́dọ̀ pa á, àwọn ò gbọ́dọ̀ ṣe nǹkan kan fún un. Ṣùgbọ́n wọ́n fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́ pé kí wọ́n fi ẹsẹ̀ òfin tọ̀ ọ́, kó sì fi jìyà lábẹ́ òfin. Àbúrò Abdullahi Bódìjọ ní ilé làwọn máa rí gbẹ̀yìn tí àwọn Fúlàní náà tó fi sunkún lọ bá Abdullahi Bódìjọ pé àwọn mọ̀ pé ọ̀gá sójà náà yóò lo ọwọ́ agbára lé àwọn lórí, màálù tó pa àpagbé ni, àti pé àwọn fẹ́ kó bá wọn dá sí gẹ́gẹ́ bí olórí gbogbo Fúlàní darandaran. Ó ní wọn sọ jù báyìí lọ fún Bello Bódìjọ, bẹ́ẹ̀ ló ṣèlérí pé òun yóò gbìyànjú láti wá nǹkan ṣe sọ̀rọ̀ náà, ṣùgbọ́n tó ní kó tiẹ̀ tó wá nǹkan ṣe sí i, lójijì làwọn sójà ni wọ́n máa ya bo ọ́fíìsì Bello Bódìjọ tí wọ́n sì gbé lọ sí ìlú Àbújá. Àbúrò Bello Bódìjọ jẹ́ kó di mímọ̀ pé Bódìjọ kò ṣe ẹ̀ṣẹ̀ kankan, kò bá àwọn sójà jà, òun kọ́ ló gbàbọn lọ́wọ́ ọ̀gá sójà, òun kọ́ náà sì pa màálù ẹ̀, ṣùgbọ́n ní ọ̀rọ̀ tí ò mọ́wọ́ mẹsẹ̀ ní ìjẹ́ pé wọ́n fẹjọ́ sùn òun lásán ni wọ́n lọ gbé sí tó sì wà látìmọ́lé àwọn sójà dásìkò tá a ṣàkójọpọ̀ rẹ̀.